Wálé, Wálé, Wálé. Ètò ó lọ fà pẹ̀lú Wálé Dàda.
Ètò ìgbẹ́jọ́ ó lọ fà lórí ètò ó lọ fà fún tòní pẹ̀lú agbẹjọ́rò Ajíbádé Ọlọ́ládé Adédayọ̀, ògúnnágbòǹgbò nínú ètò òfin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn amòfin tàbí àwọn agbẹjọ́rò, ní pàtàkì àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tá a mọ̀ sí SAN, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń dá sẹ́jọ́ tí ò kàn wọ́n. Wọ́n kàn ní àwọn fẹ́ ṣe agbẹjọ́rò fún ẹni. Òfin gbà wá láyè?
Ah, òfin gbà wá láàyè. Officers in the temple of justice ni wá. So, but still náà, ẹni tí wọ́n fẹ́ dúró fún, ó gbọ́dọ̀ approve ẹ̀ pé dúró fún mi, torí ẹ̀tọ́ tiẹ̀ ni. Ó lè ní mi lò ẹ́, ẹlòmíì mo fẹ́ lò. Ìgbà tá à ń ṣe case, tó ń ṣe case Evans, ìgbà kan ẹnìkan jáde tó ní òun fẹ́ represent Evans. Evans lóun ò nídìí ẹ̀, ó fẹ́ ṣe free lawyer fún yẹn, lóun ò nídìí ẹ̀. So ó lè wo kán yan ẹni jẹjẹ ń gbìjà ẹ̀. Àmọ́ wọ́n ń fa orí, wọ́n ń forí olórí lẹ́yìn olórí, wọ́n ń fa orí lẹ́yìn olórí. So ẹni tó fẹ́ represent gbọ́dọ̀ accept pé tó dúró fún mi.
Ẹ gbàgbọ́ wípé òfin ó lọ fà?
Ó lọ fà o.
Ẹ dẹ̀ gbàgbọ́ wípé ẹlẹ́bi ó lè jàre, aláre ó lè jẹ̀bi tí ò bá ṣe ní tó yẹ kó ṣe.
ó lè jẹ̀bi tí ò bá tọ́ bó ṣe yẹ kó tọ́.
Ìbáṣepọ̀ wo lẹ rò pé ó yẹ kó wà láàrin adájọ́ àti ẹlẹ́jọ́?
Kò yẹ kí ìbáṣepọ̀ kankan wà láàrin wọn, kò yẹ, torí adájọ́, kò yẹ kí familiarity wà pẹ̀lú adájọ́, so that kò ní máa sí sentiment àbí ẹ mọ̀ pity.
Ètò ó lọ fà pẹ̀lú Wálé Dàda.
Bí ẹni tó lẹ́jọ́ tó mọ àwọn kan, tó mọ ẹnìkan, tó tún mọ ẹnìkan, tó mọ ẹnìkan, tó mọ ẹnìkan, tó mọ adájọ́, kí lẹ rò wípé ìgbẹ́jọ́ yẹn yóò já sí?
Ẹ kò síbi tí ìwà burúkú ò sí, kò síbi tí ìwà burúkú ò sí. So ó possible kó ṣẹlẹ̀, but oath of office tí adájọ́ sign, kò gbọ́dọ̀ gbẹ́bí fáre, kò gbọ́dọ̀ gbáre fẹ́bi. Ó gbọ́dọ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe. Tó bá wá ṣe é, ìjìyà wà fún adájọ́ bí ìjìyà ṣe wà fún agbẹjọ́rò náà.
Ta ló fẹ́ sọ wípé adájọ́ yẹn ò dẹ́jọ́ yìí dáadáa o?
Kì í ṣe pé kò dẹ́jọ́ dáadáa. Discretion ẹ̀ ló fi dájọ́. Tó bá fi discretion ẹ̀ dá ẹjọ́ tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ lè lọ sílé ẹjọ́ tó tún ga jù. That's why tẹ́ bá dé Court of Appeal, ẹ lè bá dájọ́ kan bẹ̀, ó kéré jù mẹ́ta tàbí kó jẹ́ márùn-ún tàbí kó jẹ́ méje. Ó depend lórí tó bá ṣe rí.
Kò ní jẹ́ nìkan ló máa gbọ́.
Kò ní jẹ́yàn kan. Tẹ́ bá tún dé Supreme Court, ó tún máa increase. So yí báyìí, so everybody ló dẹ̀ ní discretion láti kọ judgement tiẹ̀.
Agbẹjọ́rò sí ẹni tó lẹ́jọ́, ìyẹn tó wá ń kọ́. Ẹni tó lẹ́jọ́ ó pe agbẹjọ́rò, ó tiẹ̀ sì kò tí ì san owó tó yẹ kó san. Ẹni tí wọ́n wá gbé lọ ilé ẹjọ́, ṣé ó possible kó pe agbẹjọ́rò pé wá, èlò ló nílò? Ẹni tó wá agbẹjọ́rò tí ẹni tó lẹ́jọ́ wá gbójúlé, ṣó ṣeé ṣe Kómi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu?
Ó possible. Ó possible. Ìdí tá a fi ní mo sọ pé òfin wà fún agbẹjọ́rò náà, because àwọn agbẹjọ́rò náà, ẹlòmíín wùwà tó yẹ pé wọ́n máa gbé lọ sí disciplinary committee. At the end of the day, ẹlòmíín wọ́n á suspend ẹ̀ fún 15 years, ẹlòmíín wọ́n á strike orúkọ ẹ̀ off the roll because a ní nǹkan tá à ń pè ní Rules of Professional Conduct, RPC. So ìyẹn ni rules tí ó guide the legal practitioners lórí àwọn ìwọ̀nba ìgbésẹ̀ tó lè gbé àti àwọn tó lè ṣe gẹ́gẹ́ bí agbẹjọ́rò. Tó ṣe báyìí, and the main thing ni pé you must foster the cause of justice. Ó ní the main. So ó ní ìwà tó gbọ́dọ̀ wù sí client yẹn, ó ní ìwà tó gbọ́dọ̀, ó ní àwọn ìgbésẹ̀ tó lè gbé. So tó bá ti ń ṣe nǹkan, bóyá ẹ o tún lọ ń gbàbọ̀dè fún client yẹn, client yẹn bá report ẹ fún legal practitioner disciplinary committee, tó bá lọ fèsì ìgbẹ́jọ́ yìí, tó bá find ẹ guilty, ó lọ nìyẹn.
Ètò ó lọ fà pẹ̀lú Wálé Dàda.
Ọ̀rọ̀ láàrin ẹlẹ́jọ́ àti àwọn agbẹjọ́rò, ní pàtàkì ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́jọ́ ni ò ní ìmọ̀ nípa òfin tó de òun, tó jẹ́ láti police station ni wọ́n ti máa fi ẹ̀tọ́ ẹ̀ dùn.
Ó ní ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀. Arákùnrin kan, ẹnìkan wá gbé rice sọ́dọ̀ ẹ̀ wípé, "Jọ bá mi tọ́jú rice yìí o, mò ń bọ̀ o, ẹnìkan máa wá gbé tó bá ti fún mi ní owó tó yẹ kó fún mi, á fún ẹ lówó yẹn, wà wá gbé rice yẹn fún un." Ẹni yóò wá gba rice yẹn títí, omi bẹ̀rẹ̀ sí inú ilé tí wọ́n gbé sí, òjò rọ̀, òjò bẹ̀rẹ̀ sí kán lu Rice ó ti ń dì, ó ti ń bàjẹ́.
Rice.
Àwọn tó dẹ̀ wà nínú ilé, ebi ń pa wọ́n. Wọ́n wò pé òkè rice yìí, wọ́n bá dọ̀bẹ́ lu rice. Ìgbà tó máa yá, ẹni tó ní rice ó wá fọlọ́pàá kó wọn wípé ó gba owó rice lọ́wọ́ òun, kò fóun ní rice òun.
Rice.
Wọ́n bá mú ẹni yẹn, wọ́n tì mọ́lé. Ẹni tó dẹ̀ gbé rice sọ́dọ̀ ẹ̀, ìyẹn ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ti lọ sí orílẹ̀-èdè míì. Wọ́n wá ti ẹni yìí mọ́lé ní police station. Ó lọ ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Wọ́n wá ń sọ fún un wípé olè ni, ó jí rice ni. Wọ́n fún lówó rice, kò dẹ̀ gbé. Ńgbà tẹ́ni yẹn fẹ́ gba rice, kò gbé rice sílẹ̀. Ẹni yóò dẹ̀ ó dẹ̀ wà látìmọ́lé. Agbẹjọ́rò kan ló wá débẹ̀ pé, "Ah, ta ló gbé rice fún ẹ?" Ó lẹ́ni tó gbé rice fún òun kò sí ní Nàìjíríà. Ẹ kí wọ́n lọ bẹ́ ẹni táwọn gbé rice fún wọn, kò sí nǹkan kan tó jọ pa ẹ̀yìn méjì.
Kò sí nexus láàrin wọn.
Báwo ni irú eléyìí? Ọ̀pọ̀lọpọ̀ oríyèyè ló mọ̀gún, ta ìṣẹ̀ ló pọ̀.
Cherry, tó bá sọ pé offence of stealing, stealing ni pé nǹkan tí ò ń ṣe tèèyàn kéèyàn mú àbí kó convert ẹ̀ sí lílò tara ẹ̀.
Tí kì í ṣe tiẹ̀.
Kó mú àbí kó convert ẹ̀ sí lílò tara ẹ̀, so o ti commit stealing yẹn. So ok, jẹ́ ká kọ́ mú pé ok, kí ni offence? Section 1 of the Criminal Code Act ó define offence as an act or omission, an act or omission.
Mo mọ̀ọ́mọ̀ ṣe àbí mi ò mọ̀ọ́mọ̀?
Ìrọ̀, act ni nǹkan tó ṣe, omission ni nǹkan tó refuse láti ṣe.
Ee, n tó ṣe àti èyí tó yẹ kó o ṣe tó o ṣe.
Bẹ́ẹ̀ni. Tó ṣe, bóyá o jí nǹkan, act nìyẹn. Omission ni pé o wá réyàn tó jí nǹkan, ó yẹ kó o fẹjọ́ sùn ìjọba, o ò fẹjọ́ sùn, o máa wà liable.
Mo lè ṣẹ̀wọ̀n lórí pé mo rẹ́ni tó jalè tí mi sọ pé ó jalè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Tó yẹ tó fi dẹ̀ ni ó yẹ kó o sọ o wá o wá fail.
Tí wọ́n wá kó gbogbo ajáde pé ta ló jí kínní?
O wá sọ, o fail láti sọ, that's an omission. So an offence can be an act or omission making the person liable under the law.
Ó lọ fà.
Ṣe yí báyẹn? So now, irú scenario tẹ paint jáde yìí nsìn, a máa wá wò ó, ẹni tán gbé rice sọ́dọ̀ ẹ̀, ṣé wọ́n fún ní àṣẹ pé kó jẹ rice yẹn? Wọn ò rí wọn lóòótọ́, rice dẹ̀ ń bàjẹ́. Ṣé o communicate sẹ́ni yẹn pé ṣé ká jẹ rice?
Ọ̀tọ̀ lẹni tó fún un ní rice o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó gbé rice sọ́dọ̀ ẹ̀, ìyẹn ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà.
Kò sí lórí Nàìjíríà ẹ̀.
Ẹni tí bí ló fún ẹni tí ó fún yẹn lówó, ó bá wọn gbé rice.
Wọ́n Wọ́n gbé sọ́dọ̀ tòun ni.
Ọ̀tọ̀ lẹni tó gbé sọ́dọ̀ ẹ̀. Ẹni tó gbé rice sọ́dọ̀ ẹ̀ àárí.
Ẹni tó gbé rice sọ́dọ̀ ẹ̀ ni wọ́n wá mú.
Ẹni tó ní rice ló wá mú ẹni tó gbé rice sọ́dọ̀
ló wá mú ẹni tó rẹ̀. Ṣé ó jẹ̀bi àbí ó jẹ̀bi lábẹ́ òfin?
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ máa sọ.
Òun náà ni mò ń sọ.
Ẹ̀yin sọ.
Mò ń sọ ni pé pẹ̀lú nǹkan tó ṣe yẹn, ṣé a lè pè ní stealing àbí a lè pè ní stealing?
Ẹ gbọ́ mi dáadáa o. Èmi ò mọ̀ yín rí. Ẹnìkan ló pè mí pé à máa gbé rice kan sọ́dọ̀ ẹ o. Ẹ Barrister Lọ́ládé, wọ́n máa fún ẹ ní 8,000.
Ó máa
Tó bá ti gba 8,000 lọ́wọ́ wọn, kó gbé rice yẹn fún wọn. Ẹni yẹn ti lọ. Èmi retí retí, mi rí yín. Mo wá wá wá, mi rí yín. At the end of the day, ẹni yẹn ti mi rẹ́ nìyẹn, kò mówó wá. Rice òjò ti pa, ó ń bàjẹ́ lọ.
Bàjẹ́ lọ.
Ẹ ìyá dẹ̀ wò pé kí kàkà kí gbogbo rice bàjẹ́.
Ó fi òfò àyè gbá kó jẹ rice rẹ̀, offence ló commit torí kì í ṣe tiẹ̀.
Ètò ó lọ fà pẹ̀lú Wálé Dàda.
Kó tó di pé àlọ́, tẹlifóònù nọ́mbà wo ni wọ́n lè pe barrister sí, bóyá ní ẹnikẹ́ni tó ní ìbéèrè míì àbí wọ́n fẹ́ kẹ́ ẹ bá wọn yànnàná làásìgbò òun wàhálà rògbòdìyàn, torí inú ibi tọ́lọ̀ ti ní kó máa rú gọ́gọ́ fẹ́yìn nìyẹn.
Wọ́n lè pè mí sórí 08060002523. 08060002523.
0806000
2523.
Lórí ètò Ó Lọ Fà pẹ̀lú Adéwálé Dàda the Good, ẹ̀rí wípé ètò òfin, ètò ìgbẹ́jọ́ ó lọ fà. Ń tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ẹ̀mọ̀, ń tá àmọ̀ láàmọ̀, àmọ́ àwa mọ̀ wípé ẹni mẹ́ta wọn ò lè dúró ní méjì méjì. Ń tá àmọ̀ láàmọ̀, mo mọ̀ pé dádì mi àti mọ́mì mi, bí wọn ò bá wọnú yàrá, mi ò lè jáde. Ó tún dọjọ́ míì lórí ètò Ó Lọ Fà.
Ó lọ fà, ó lọ fà, wálé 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 wálé. Ètò ó lọ fà pẹ̀lú Wálé Dàda.